Hello, ẹ̀yin èèyàn mi. Oríṣìíríṣìí. Wọ́n ní wonder shall never end. Ó ga jù. Wọ́n bá ní àwọn aláìgbọràn, àwọn ewúrẹ́ aláìgbọràn. Old mama young tó wà láàfin, tán lé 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 tí ò fẹ́ kúrò, nǹkan tó máa lé wọn bọ̀. Wọ́n bá ní bó ṣe wá sí, wá bá kábíyèsí ní palace. Ní chamber pé òun àti Naomi tí ẹ wà ń jókòó. Òun àti Naomi wá ń sọ̀rọ̀, wọ́n náà ń sọ̀rọ̀, wọ́n ṣà ń gist, wọ́n sọ àwọn omi tó ẹ ṣà mọ́ ọkọ àti ìyàwó kan máa gist. Wọ́n ní bí Mariam ṣe wọlé ni, "À, kábíyèsí o, ẹ̀yin mo fẹ́ rí o." Kábíyèsí ní ṣé kò le. Ó ní ẹ pé òun fẹ́ sọ̀rọ̀ kan lójú fún kábíyèsí, pé ṣùgbọ́n òun fẹ́ kí Naomi kó gùnkè lọ. Pé kó gùnkè lọ torí òun ò fẹ́ kí nǹkan tó ń fẹ́ sọ, òun ò fẹ́ kí Naomi wà níbẹ̀. Kábíyèsí ní, "À, mo fẹ́, èmi àti wá bá wa nínú ilé, ìwọ wá bá èmi àti ìyàwó mi à ń sọ̀rọ̀. Ìwọ wá sọ wípé kó dìde. Torí kí ni? Kí ló wà lẹ́nu ẹ tó fẹ́ sọ?" À, ló bá ní òun kan, òun sọ ní tòun. Ó yá kí Naomi kó excuse àwọn. Kábíyèsí ní ó fi sẹ́nu ni àbí ó tọ́lá. Kí Naomi dìde. Ó wá bá wa níbi tí a ti ń discuss, ìwọ ní kó dìde. Pé ìtumọ̀ yẹn pé kò lè ṣe é ṣe. Bóyá ó ń wá jà, ó fẹ́ wá jà ni, ó fẹ́ wá commotion, kò dẹ̀ mọ̀ pé ó máa fọwọ́ ara òun ṣe ra òun. Wọ́n ní kábíyèsí ní kò gbọdọ̀. Pé Naomi ò gbọdọ̀ dìde níbi tó wà. Tó bá mọ̀ pé ó ní nǹkan tó fẹ́ sọ, tó bá lè sọ, kó wá lọ. Kó máa lọ, kó máa lọ, kó máa lọ, kó máa lọ. Ìtumọ̀ yẹn. Ló bá ní, "Ẹ́n, eléyìí máa lágbára o." Pé kábíyèsí ó ti wá di bẹ́ẹ̀. Àbí kì í ṣe kábíyèsí tí gbogbo wọn jọ ń yọ̀tọ̀ mí, tán jọ ń sọ, tán jọ ń ṣe, tán ń mú, tán jọ ń ṣeré nínú ààfin tó jẹ́ pé nǹkan tí wọ́n bá sọ, wọ́n jọ ń, ayọ̀ máa ń kún gbogbo ààfin nígbà yẹn. Ijọ́ wo ni eléyìí dé sí kábíyèsí torí Naomi? Nǹkan tí Naomi ń lò fún yín yìí, pé Ọlọ́run máa gbà, ó máa bàjẹ́ o, ó máa ṣe o, ó máa mọ̀. Wọ́n ní Naomi ò tí è sọ, ṣé ẹ mọ̀ pé ọmọ jẹ́jẹ́ ni kò tí ẹ ń sọ̀rọ̀. Kó tí ẹ wá, kó wá jẹ́rú èmi. Gbogbo wèrè tó ń ṣe yẹn á ti ẹ ti kúrò lára wọn. Àà, gbogbo wèrè tó ń ṣe yẹn á ti kúrò lára wọn. Lóòótọ́ wọ́n á mọ̀ pé yes pé kíkéré labẹ́rẹ́ ń kéré o, kì í ṣe mímì fàdìyẹ o. A mọ̀ pé yes, àti ìrẹ̀lẹ̀, àti tipá, àti ipá àti gbogbo ẹ̀ ló jọ ń ṣiṣẹ́ papọ̀ o. Tí èèyàn bá ti ní Jésù, tó ti ní Ọlọ́run, tó dẹ̀ ní bàjẹ́, tó dẹ̀ sí, tó dẹ̀ ro láburú fún ọmọnìkejì, ó di dandan, ó di dandan kọ́ Ọlọ́run kó gbèjà ń tọ̀. Kì í ṣe pé ká ní sùúrù bí pé bóyá kò wá sẹ́ni, pé àwa la Olúwa ẹ ló gbọ́n jù àbí Olúwa ẹ ló gọ̀ jù. No, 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 no. Wọ́n ò bí dá. Kémi dìde. N máa face ẹ ní. Gbogbo èyí tí kábíyèsí ń bá sọ, tó sọ pé Naomi ò lè dìde, Naomi ò lè ṣe. Èmi gangan Naomi ni màá sọ̀rọ̀. Wọ́n á ní fún tí kí ni? Ó tọ́lá ni àbí abo fi sẹ́nu? Kémi dìde. Láì ṣe ọmọ ọ̀dọ̀ ẹ. Ọmọ ọ̀dọ̀ ẹ gan pàápàá. Kò lè bá, kò lè, ó tí ẹ lè command ọmọ ọ̀dọ̀ tó yẹn. Ẹ̀n, kó òun dìde. Níbo ni irú ẹ ti ń wáyé? Tó bá mọ̀ pé ó ní nǹkan tó fẹ́ sọ kó sọ. Tó bá dẹ̀ ní nǹkan tó sọ kó yá tètè parẹ́, kó wá ibìkan wọ́ sí. Màá ti sọ fún òun, òun gan pàápàá, ó ti mọ ibi tó máa kù sí. Tóun bá gan bá tiẹ̀ tó fẹ́ sọ̀rọ̀ sí mi gan, ó máa mọ ibi tó ti, tó máa mọ ibi tó ti máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀, tó bí, á dẹ̀ mọ ibi tó ti máa parí ẹ̀. Kémi dìde. Torí ó fẹ́ sọ̀rọ̀. Kí ló wà lẹ́nu ẹ yẹ? Màá tiẹ̀ ti sọ fún gan. Pàápàá bóyá ìjà yẹn gan, bóyá èmi àti ẹ̀ là bá ti kọ́kọ́. Ló bá ní kábíyèsí, wá ní, à, kéèké kábíyèsí ní àbí ìwọ gan. Àbí ìwọ gan ni ò ń lo nǹkan. Nǹkan tó ń lò ti bàjẹ́ ni. Kì í ṣe Naomi o. Ìwọ ló ń lo nǹkan láti ìgbà tó ti wà. Tó rò pé bóyá à ń sọ àsọyépọ̀. Pé kó lọ, pé ìwọ gangan gangan ni old winch. Ìwọ gangan ló old winch. Kò sí nǹkan tí Naomi sọ fún òun. Kò sí nǹkan tí Naomi ṣe fún òun. Pé ìwọ gangan ni old winch. Wọ́n ní, ẹ́, old winch tí Kábíyèsí dẹ̀ pé báyìí. Hey! Wọ́n ní bó ṣe pa kùrù tó ta sẹ́yìn tó ṣe gbá, tó lọ mú ìgò tó fọ́ mọ́lẹ̀. Pé òun máa pa, òun máa lọ, òun fẹ́ fọ́ mọ́ Naomi lórí torí Naomi ló jẹ́ kí kábíyèsí máa insult òun. Ẹ́, bó ṣe súnmọ́ kábíyèsí, bí kábíyèsí ṣe mú ọwọ́ ẹ̀ ní tó mú ọwọ́ ẹ̀ wálẹ̀. Tó mú ọwọ́ ẹ̀ wálẹ̀ tí kábíyèsí kì ìfọ́tí olóyìí sí lójú. Àfi wọ́n wọ́n tí kábíyèsí fọ́ etí ẹ̀. Ah ah. Pé so yẹn ń po tí ẹ̀mí ní nǹkan, ó mọ̀ọ́mọ̀ sọ pé kó wá tọ́ òun jà òun àti ìyàwó òun ní chamber níbi táwọn tí ń discuss. Pé ó mọ̀ọ́mọ̀ wá. Ah! Wọ́n ní bí kábíyèsí ṣe kì í fọ́tí. Wọ́n lóun náà dẹ̀ pa kùrù sẹ́yìn, ó dẹ̀ lọ mú, ó fẹ́ fọ́ kábíyèsí létí padà. Bó ṣe fẹ́ fọ́ kábíyèsí létí padà, wọ́n ní ṣe làgbéró wá wá, ó kàn hang ọwọ́ ẹ̀ sókè. Wọ́n ló hang ọwọ́ ẹ̀ sókè. Eh! Ọwọ́ ò ṣe gbé sílẹ̀, ọwọ́ ò ṣe gbé sókè, ọwọ́ ò ṣe gbé. Wọ́n ní ṣe lọ́wọ́ wá hang sókè ni o. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, bá ṣe gbọ́ ni allegedly. Wọ́n ní bí ó ṣe pariwo, "Ah! Ah! Ọwọ́ ò ṣe gbé sílẹ̀." Ló bá ń kígbe kábíyèsí, kábíyèsí, ọwọ́ òun, kábíyèsí, ọwọ́ òun. Wọ́n ní bó ṣe hang sókè ni. Before you know it, wọ́n ní elder kan wọlé báyìí, ó kàn ṣe wọ chamber tó fẹ́ rí kábíyèsí. Ah ah. Kábíyèsí o, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣe? Wọ́n ní wọ́n rí ọwọ́, bó ṣe bí ọwọ́ Mariam ṣe hang, kí ló dé? Bí kábíyèsí kẹjọ rò, ó ló fẹ́ fọ́ òun létí ni. Ìyẹn ní èèwọ̀. Ó fẹ́ fọ́ òun létí. Èdì ní abẹ́ fún. Wọ́n ní bí kábíyèsí ṣe rojọ́ tán ni. Ẹ̀ẹ́n. Ah! Kábíyèsí ló ti ń yà òun lẹ́nu, wá lọ́ ọwọ́ òun hang. Kí ló wá hang ẹ̀ lọ́wọ́ o? Kábíyèsí ní kó béèrè lọ́wọ́ nǹkan tó hang ẹ̀ lọ́wọ́. Kábíyèsí ló gan òun gan pé ó ti ń yà òun lẹ́nu pé bó ṣe fẹ́ fọ́ òun létí ni ọwọ́ ẹ̀ hang sókè. Wọ́n ní kábíyèsí wá jókòó pé kò tiẹ̀ sí ìtò kan òun. Wọ́n ní ṣe ló ń ké yọ̀gbọ̀. Kábíyèsí kò jọ̀. Kábíyèsí jọ̀. Òun ò ní ṣe irú ẹ̀ mọ́. Kábíyèsí jọ̀. Òun ò ní ṣe irú ẹ̀ mọ́. Kábíyèsí ní, "À, ó ò ní ṣe irú ẹ̀ mọ́. Irú ẹ̀ gangan ni mo fẹ́ kó máa ṣe." Wọ́n ló ní láíláí òun ò ní ṣe irú ẹ̀ mọ́. Bí ọ̀gbẹ́ni tó wọlé yẹn, elder tó wọlé tó sọ pé kábíyèsí, nígbà tó fọ́ ẹ, ṣé o mú staff yẹn dání? Staff tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, òun ni. So tó bá jẹ́ pé o mú staff dání, ọwọ́ yẹn ò ní hang. Mo ní, ó ní staff wà, pé nǹkan tí iṣẹ́ tí staff yẹn máa ń ṣe ni. Staff tí máa ń wà lọ́wọ́ àwọn ìjòyè, àwọn kábíyèsí wọ̀nyẹn. Pé òun ni. Pé wà á rí pé tó bá mú staff yẹn tó fi kan ọwọ́ ẹ̀ yẹn pé ó máa wálẹ̀. Ẹ́! Ó máa ṣe, wọ́n ní kábíyèsí gan ò mọ irú agbára tó wà nínú staff yẹn. Pé tó bá mú, pé òun ni, pé ìtumọ̀ yẹn ni, ìtumọ̀ ọwọ́ ẹ̀ tó hang sókè yẹn ni. Pé tó bá fi staff yẹn kan, ó máa wálẹ̀. Ẹ̀ẹ́n. Wọ́n ní kábíyèsí gan pàápàá tí ń sọ pé, àbí irú kí leléyìí? Àbí irú kí leléyìí? Pé kábíyèsí gan tí ń think. Kí ló máa lè hang ọwọ́ ẹ̀ báyìí? Kí ló máa lè sọ, kí ló fẹ́ mú kọ́ ọwọ́ èèyàn fẹ́ fọ́ èèyàn, ó fẹ́ retaliate, ó fẹ́ dìgbà júlù èèyàn lọ́wọ́ bá hang. Kábíyèsí ní àpé òun tí ẹ mọ̀ pé irú agbára bẹ́ẹ̀ yẹn wà lára òun. Wọ́n ní ọpẹ́lọpẹ́ elder tó wọlé tó sọ pé tó bá fi staff yẹn, tó bá fi kàn lọ́wọ́ pé ọwọ́ yẹn máa wálẹ̀. Ní kábíyèsí wá ní okay, ṣé kò ń fi hàn? Wọ́n ní ṣé kò ń fi kàn? Báyẹn ni ọ̀gbẹ́ni alàgbà ní kó fi kàn. Wọ́n ní kó fi kàn. Bí kábíyèsí dẹ̀ mú kíní yẹn tó fi kan ọwọ́ Mariam nìyẹn o. Wọ́n ní lọ́wọ́ Mariam bá wálé wẹ̀ lẹ́ẹ̀kan náà. Ah! Wọ́n ní Mariam ní, "Ah! Kábíyèsí, òun ò ní dánrú ẹ̀ wò mọ́." Wọ́n ló wá mú kúnlẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní bẹ kábíyèsí. Kábíyèsí jọ̀ kó dáríji òun. Kí kábíyèsí jọ̀ kó dáríji òun. Ah! Ṣé ẹ mọ̀ nǹkan táwọn èèyàn sọ? Àwọn èèyàn ní kí ló dé tí kábíyèsí lọ fi staff yẹn ṣe? Kábíyèsí ìbá má dáríji. Kó tiẹ̀ wà ńbẹ̀ fódìdí ọjọ́ kan. Wá mọ ibi tára ẹ̀ kú sí. Ibi tí ìbá jẹrà sí ló wà yẹn, ní ìbá wà yẹn. Wọ́n ní ọpẹ́lọpẹ́ pé alàgbà yẹn wọlé. Kábíyèsí gan ò mọ ìtumọ̀ nǹkan tó jẹ́ kí ọwọ́ ẹ̀ hang sókè. Wọ́n ní kábíyèsí ò mọ̀ nípa ẹ̀.
Lọ́tọ̀ tí alàgbà yẹn, kábíyèsí ò mọrú agbára tí ó fi sí lọ. Ó ní kábíyèsí, wọ́n ní ṣe Mariam sọ pé kábíyèsí láti èní lọ, òun ò ní jẹ́ ṣe irú ẹ̀ mọ́, òun ò ní yájú ṣe irú ẹ̀ mọ́. Ó mọ̀ọ́mọ̀ fẹ́ dán agbára ẹ̀ wò lára kábíyèsí. Ṣé ẹ mọ̀ nǹkan tí wọ́n ní elder yẹn sọ? Wọ́n ní nǹkan tó, wọ́n ló mọ̀ọ́mọ̀ wá pé ó fi pé tó bá fọ, wá ti fi ọwọ́ kan pé kí ni kó gbé nǹkan dání pé ó mú iṣẹ́ wá ni. Ó mú iṣẹ́ wá yẹn, either kó jẹ́ pé ó fẹ́ fi kan Naomi or kó jẹ́ pé kábíyèsí ló fẹ́ fi kan, pé gbé iṣẹ́ yẹn, pé immediately pé iṣẹ́ yẹn bàjẹ́. Pé òun ló jẹ́ kí ọwọ́ ẹ̀ yẹn kó ṣe bẹ́ẹ̀ torí kí ni tí staff tó wà lọ́wọ́ kábíyèsí, wọ́n ló máa ń kọ, ó ń kọ ìyà, ó dẹ̀ máa ń ba, ó máa ń ba iṣẹ́ jẹ́ mọ́ àwọn oníṣẹ́ ibi yẹn. Ó máa ń ba iṣẹ́ jẹ́ mọ́ wọn lára. Pé nǹkan tó fà á nìyẹn, pé iṣẹ́ ẹ̀ bàjẹ́ ni. Òun lọ́wọ́ ẹ̀ ṣe gbéró yẹn, àgbéró ló kọ́. Ni Ọlọ́run wá fi, ló wá gbé ọwọ́ ẹ̀ kọ́ sókè. Ẹ̀yin èèyàn mi, nǹkan bẹ́ẹ̀ o. Mo ní kí n sáré sọ eléyìí fún yín torí very funny. Ó funny bàjẹ́ bàjẹ́. Mo ní kò ní máa lọ bẹ́ẹ̀ yẹn, kí má lè sọ fún àwọn èèyàn mi pé à, nǹkan tí mo rí. Sorry o. Ah, nítorí pé kí torí àwíjàre kí tán tán lẹ́nu. Ẹ ṣé jàre. Ẹ bá wa tẹ́tí sí nǹkan tá rí gbọ́ nìyẹn kí ká sọ fún yín kó má di wípé bóyá àwa nìkan la rí story yẹn. Ẹ rí pé story yẹn funny. Pé irú kí wá leléyìí, àwa nìkan la gbọ́. A ní jẹ́ ká àwa nìkan gbọ́, a ní lè gbé fojú fo gbogbo kíní yìí dá. A gbọdọ̀ sọ fún àwọn èèyàn pé tí ẹ bá rí story, story, story nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ ṣé ẹ̀yin èèyàn wa, ẹ bá mi share, kí ẹ bá mi like, kí ẹ dẹ̀ bá mi subscribe. Tó nǹkan tá rí gbọ́ nìyẹn. Ẹ ṣé gan. Ẹ bá wa share, kí ẹ bá wa subscribe, kí ẹ bá wa share. Jésù Olúwa wa. Amen. Ọwọ́ wa ò ní gan o. A ní rógun, a ní rógun ìdààmú. Àkóbá àdábá Jésù ò ní jẹ́ ó jẹ́ tiwa. Wọ́n láwọn èèyàn bá ní kí kọ́wọ́ yẹn tí ẹ gbéró títí títí ó di odindi ọdún, ọ̀sẹ̀ kan, mo ní ọ̀sẹ̀ kan bíbá, wọ́n ní ọjọ́ kan. Ṣé tí ẹ rí ọjọ́ kan yẹn kó gbogbo ọwọ́ yẹn máa jẹrà, ó máa gan ni. But a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé kí Mariam máa dúpẹ́ pé chief yẹn wọlé, elder wọlé, òun ló, kábíyèsí gan ò mọ irú agbára tó wà lára òun. Ẹ ṣé bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Jésù Olúwa wa. Amen. Bye.